Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
Zinoleesky wà nígbà tó lọ, Mohbad ò sílé. Bọ́gbà tó pé Mohbad láti padà wá, ó ní nothing must happen to my brother.
Please share the video, share the video.
Àti gbọ́ yẹn ní last week.
Good morning.
They were checking. So that was how those NDLEA, they said that the commotion was already getting too much. My C flew the fence, opened the gate from inside, and Mohbad, all of them now entered. So when Mohbad now came to the gate side, he now told me, he now said, "Domi, Domi, do live video, do live video." And I said, my phone is on 15%, like it will soon die. He said, "Do it like that, do it like that. I should do the live video like that. That these people, they want to rope us, they want to hire us, they want to do this." And I was not like, ah, at first I was skeptical because me, I don't like all those things. But then the way the pressure was, like the pressure was much, and everybody was just like confused. You understand? Everybody, nobody knows what to do at that point. They already put handcuff on Zino's hand, you understand? So we shall have gained entry inside. We were inside, and I on my live video, I started making the live video. That's how Wunmi from nowhere, she ran and she went to go and start hitting one of those NDLEA, remove his cap, remove his, like, was trying to tear his clothes. She was not telling the guy, "Shoot me, shoot me, shoot, shoot." That was the video that circulated that people thought she was fighting for Mohbad. She was not, those NDLEA, they did not touch her. She was the first person to touch the NDLEA. Then immediately I saw that she wanted to go and hit, like she was hit, like she was physically, she wanted to physically attack the guy. I had to drop the video so that they will know she's my friend now. Or that time, as at that time she was my friend. So I don't want people to online to see that she was one attacking the NDLEA, or for, I don't want them to blame us for anything. So I dropped the video immediately so that they will not see. But the video was still on. You can hear her shouting. Then if you go and listen to that video again, ma, if you like, I'm saying it because I know that it was exactly how it happened. You can go back to the video. You will hear when somebody was saying, "Wunmi, stop, Wunmi, stop, don't hit him, Wunmi, stop, stop." I was shouting that day that she should stop. She should not hit the NDLEA official. She should not be the first person. Like, she should not hit him. She should not even, because he's a man, you are a girl. And again, if we hit them, they might be forced to start beating us or something. So, and I don't want online people to see
Ṣé get it? It was a planned work. You will know why it was a planned work. I don't want to interfere. But what she did was a planned work. Ẹ máa gbọ́ lọ o. She knew what she did. Ẹ ṣáà máa gbọ́ lọ, ẹ farabalẹ̀ ṣẹ́ gbọ́. Because wọn wá bá ẹ. Zinoleesky lọ mú. Ó sáré lọ nà wọ́n. Àyàwó ló ní tó lọ nà wọ́n. Ẹ máa gbọ́ lọ.
it. So I had to like drop the camera, but the recordings were still on. The voice, you can still hear the voices when I was shouting. So she was telling the guy, "Shoot, shoot me, shoot, shoot, shoot." Then I was trying to calm her down at the same time, trying to, everybody was doing different things, every commotion everywhere. So they sha bundled Zino, they bundled Shubomi, they put them inside their van. You understand? They carry them, put them inside van, carry them and start going. So immediately all of us, we ran outside. We entered inside Mohbad's car. Mohbad started the car. Mohbad said, because you know I told you I stay in the same estate, like opposite Malian's house. So Mohbad and I have the, at that point, you know they already left. So after like some minutes, I just end the live video because you know my phone, remember I told you my phone was low. So I didn't want the phone to die. So I was still saving the battery that, okay, if we get to the where they are, we can still continue making the video, you get. So by the time, sorry ma. So Mohbad told me immediately, "Domi, Domi, call estate gate. Tell them not to allow that motor to leave the estate gate." Because Mohbad and my
Oh, sorry. I want to quickly say something. Estate gate tó sọ yìí ni mo fi rántí nǹkan kan. Ẹ má bínú pé mo interrupt. There is a gate in Mohbad's estate. Ìgbà tó ní Mohbad kú, ṣáwọn ọlọ́pàá tiẹ̀ lọ báwọn tó wà ní estate gate yẹn tó ń béèrè question?
Àbí kò yé yín? There was an estate gate. Ìgbà báwo ló ṣe gbé Mohbad lọ? Kí ló sọ fún ọgbà tó ń bọ́ta lọ? Kí ló sọ fún ọgbà tó ń wọlé bọ̀? Because I don't get it. Because I know that their estate is a gated estate and she is confirming it now. Olórí burúkú ọlọ́pàá, wọn ò ṣe gbogbo yẹn. Àwọn aláwọn àwọn ti investigate. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
My see them, they don't want Zino to leave the estate. They don't want them to carry Zino. You understand? So he said, call, call, call. So me, I called immediately. I called the estate gate. I told them, I said, they said nobody should open the gate. If you people open that gate, anything people see, I understand. So those people, they were scared now. As per se, it's for Marlian house, so they don't want any problem. So they locked the gate. And when those NDLEA officials got there, they were very angry. You understand? So by the time we were pursuing them from the back. By the time we got to the gates, ma, before we closed our eyes and open, those people just came down from their cars, started shooting up. Immediately they saw us, the driver of the NDLEA motor carried his car, drove back, used the car to scratch Mohbad's car, drove front, drove like, when you reverse just to jam somebody, you reverse again to jam the person again, reverse again to jam. So they continue hitting the car, hitting the car, hitting the car. So Mohbad, he just bought that car. Mind you, Mohbad just bought that car. Mohbad just bought his car. I think it's like a week or maybe 3 days or some days. Like,
Exactly. Mohbad was their target. Mohbad, ẹ máa gbọ́ yàtọ̀ fi jọmọ yẹn, wọ́n fi ìyà jọmọ yẹn gan o. Wọ́n fi ìyà jọmọ yẹn. Àṣànà dẹ̀ dákẹ́. Àṣànà wá sọ pé ẹ máa gbọ́ lọ. All this while, Naira Marley was out of town. Ṣé ń gbọ́ mi? Mọ́tò Mohbad, 3 weeks before the incident ló ra mọ́tò yẹn. Wọ́n mess mọ́tò yẹn up. Wọ́n bàjẹ́. Ẹ máa gbọ́ lọ. Àṣànà ò mú fọ́tò yẹn síta. Àṣànà ò bá wa mú fọ́tò yẹn síta. Fọ́tò bó ṣe nà, bó ṣe bà mọ́tò ẹ̀ jẹ́. Fọ́tò tó máa implicate ẹni tí ò sí lé, òun ló mú síta. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
he just bought that car. Imagine a car of like almost how many million? Because then I remember he bought the car like 20 something million. So imagine buying that car for 20 something million and somebody
Ṣé gbọ́? Mohbad bought a car of 20 something million nígbà tó lọ bá wọn nílé Marlian. And Ashana said when they left Marlian house, they left with nothing. Ashana, make it make sense. Mohbad ra mọ́tò 20 something million. Ẹ tó lè afford mọ́tò 20 something million. But Ashana make us to understand pé Mohbad left Naira Marley's house without nothing. So ilé tí Mohbad ra, ibo ló ti rówó? Mọ́tò tó lọ deposit, ibo ló ti rówó? Ashana, make it make sense. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
deliberately, because those people were angry, they deliberately hit our car several times. Because Wunmi already attacked them, you understand? And again, aside from attacking them, we told, because of we didn't allow them leave the estate. And again, the embarrassment that we put them through that day, because we really embarrassed them. I will not lie. Like, we always were shouting, "Thief, ole." So all those people, those neighbors that were upstairs looking from their different windows, everybody was shouting, "Ole, ole, ole, ooh," you understand? So those NDLEA people, the shame catch them that day. They were really, really angry. So they left. So on we getting to the gate now, they know that crowd are not there at that gate side, because, you know, when they were at Marlian's house, there were crowds there. You understand? So they did not, they could not do anything. They could not beat us. They could not do anything to us there. But you see, when we got to the estate gates, ma, immediately we are coming down. So as they hit Mohbad car, Mohbad now came down. I said, "Ah, moto me, moto me." He too, he went to go and meet them, started beating, like fighting them. My sister from nowhere saw that they were beating Mohbad. He jumped down, started fighting them. Everybody, thing just turned to war. Do you know what those NDLEA people then did? They now carry gun. Ma, they were hitting the gun on Mohbad's head, Maisi's head, everybody, like those people, they even Shubo.
God bless you. Are we sure they are real? They are real NDLEA? Why are they throwing that NDLEA's case under the carpet? Ṣé kò ń ṣe Sam Larry? Ṣé rántí pé mo sọ̀rọ̀ owó kan fún yín? Ṣé rántí?
Tí mo ní millions of dollars. Ṣe rántí pé owó yẹn lọ sọ pé wà nínú àkáǹtì tó sọ pé Àṣànà ní lọ́wọ́? Ṣé kò ṣe rántí pé owó yẹn náà ni Sam Larry fi ń lé kiri? Are we sure they are real NDLEA? Because up to today, a rí fọ́tò yẹn. Ibi tó ti lọ bá wọn nílé nìkan la rí just short clip. Gbogbo bó ṣe làbọ̀ mọ́ Mohbad lórí tó fẹ́ ṣe léṣe tó fẹ́ pa, àárí yẹn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní gate, àárí yẹn. Are we sure they are real NDLEA? Àbí gbogbo bó ṣe ń lé kiri náà nìyẹn tó fi sọ pé tó fi ṣe voice note pé tó tún fi lọ bá níbi tó ti ń kọrin? Are we sure those people are NDLEA? NDLEA ò ní damage mọ́tò èèyàn. NDLEA ò ní bà mọ́tò jẹ́, kò ṣáà sá lọ. Kò sá lọ náà. So why pé ẹ̀ ń ba mọ́tò ẹ̀ jẹ́, ẹ̀ ń ba Aṣáná àníwọ̀ àti bàbá ọmọ ẹ̀ ẹ̀ ní kú síbi táṣọ yìí wà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wunmi, a girl, they carried gun, they were hitting her gun anyhow on her body, on everywhere. She had to run and jump inside their van. You understand? Because they were saying, enter, enter the van, enter the van, enter the van. So if you don't want them to, me, as I already saw that, because there was no way we could escape from that place. The gate was locked and there was no, the side, the two sides, there's no how you can run. You understand? So me, I just saw that the commotion were too much and they were already beating us. So in order for them not to beat me, I just entered inside at the back of the van. I just went to sit down. You understand? I was now trying to make the video. You know, my phone was low, so I was trying to like still try and make the video. So people on live video were just telling me, please don't off your phone. Please don't let your phone. Please just know, let us know what location are they taking you people to? Where are they taking you people to? Where are you people right now? Everybody was just, ma, do you know that they hit Mohbad's gun on his head? With the head of the gun, the NDLEA people. They scattered this boy head with gun. They kept hitting him gun on his head. He was bleeding on his head, ma. He was bleeding.
Ṣe ti gbọ́? Wọ́n wá sọ pé Mohbad, ẹ gbọ́ statement yẹn, he was bleeding on the head. Ẹnì wọ́n ti pé Mohbad sọ gbọ́ àtìgbà tí NDLEA ti wá mú òun, ó ní my ó ní láì, ah, kí ló ṣẹlẹ̀? Yeah. Ṣé ń gbọ́ mi? Ṣé wọ́n ti pọ̀ sọ? Màá play ibi tó sọ pé tóun bá kú kán mú Àṣànà yẹn. Ṣe é kó sọ ó nígbà tóun ti lọ sí NDLEA, ó ní life òun ti wà messed up. Àrí fídíò yẹn o. Àṣànà ò bá wa sọ yẹn o. Àṣànà ò sọ pé fọ́ lórí tẹ́jẹ̀ yọ o. Àṣànà Naira Marley tí ò sí lé òun ló ń push narrative ẹ sí. Ọlọ́run abíẹ́, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So that
Ìṣẹ́rí pé ọmọ yẹn ó jìyà kú ni, ọmọ yẹn ó jìyà kú ni. Kí ló ń ṣe tẹ̀fìbọn fọ́ lórí tó tó yẹn tó yọ ẹ̀jẹ̀ tí ò bá ṣe pé àwọn àlè Àṣànà? Ọmọ yẹn ti rí nǹkan kan ni. Ẹ̀yin ọlọ́gbọ́n olóye tẹ̀ ń wò mí lẹ́yìn, ẹ bá mi máa fi ọkàn bá lọ. Ojoojúmọ́ lọmọ yẹn sọ pé tóun bá kú kó mú wọn. Ó ti rí kú yẹn pé ó ń bọ̀ lóòótọ́. Ìtorí ẹ̀ ló ṣe lọ bá àwọn ọlọ́pàá kan gba òun lọ́wọ́ wọn. Ó ti rí kú yẹn pé ó ń bọ̀. Ìtorí ẹ̀ ló ṣe sọ pé tí n bá kú kẹ máwọn èèyàn báyìí, tí n bá kú kẹ máwọn èèyàn báyìí. Olórí burúkú ṣẹpẹtẹ́rì. Ó wá lówó tí ì lè sọ pàṣànà ló pa ọmọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
When all of those things happened, the shark pushed Mohbad inside the car, they pushed my C. The only reason why my C did not bleed and my C's head did not burst and all of those things was because my C has this heavy, heavy dreads. You can go and check, like, at least I know that you are an investigative journalist, so you can check my C's video, pictures and videos as at 2020, 21, and 2022, sorry, early 2022. You will see that the dreads that was on his head is all those thick, thick dreads that gone said, like, if you hit something, it will not touch his scalp. So he had head dread on his head, but Mohbad's head was like, that time that Mohbad was still barbing that his white hair, that is tinted hair. So from there, all of us shall entered. That was when they carried me, they carried my C, they carried Mohbad. They beat Wunmi to stupor that night, ma. But how Wunmi got away from that scene till today, I don't understand. When I asked her when I got out,
Ṣe gbọ́? Ó ní how she got away from that scene Àwọn ò mọ bó ṣe lọ, àwọn ò rí bẹ́ẹ̀. Wọn ò rí ní sìn níbi tó ti ṣe gbogbo wàhálà yẹn. Ṣóyẹ yín? Bó ṣe kúrò ní sìn yẹn, wọn ò rí. So nínà tó nà án gan, bí ọkàn ní kán nà án, kán má bàa fura ni. Ẹ jẹ́ kó máa sọ lọ kẹ́ máa gbọ́. Ibi tí mo ti wò pé ṣé kò ń ṣe planned work ní nǹkan tó ṣe ṣá. Ṣé ń gbọ́? Ó láwọn ò rí. Ó ní bó ṣe lọ àwọn ò rí, àwọn ò mọ ibi tó wà. Ẹ máa gbọ́ nǹkan tó sọ fọ́mọ yẹn.
Outside. She said she crawled from gutter. She crawled from Idado to Osapa. She said that she entered inside gutter. She crawled from the gutter to Idado to Osapa. I was now wondering, is it possible for somebody to crawl? But you know that time, me, I don't know now. I don't know anything. And me,
Ẹ̀yin tẹ́ ń gbé ní Lẹ́kí, Ìdádótù Ọ̀sápá, wọ́n ló sọ pé òun rá kúrò ńbẹ̀ ni. Make it make sense. Àṣànà ti parọ́ tipẹ́ o. Ó ló sọ pé òun rá kúrò apá. Ẹ̀yin tẹ́ ń gbé Lẹ́kí ẹjọ́, báwo ni wọ́n ní distance yẹn pọ̀ gan. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
I was just like, like I was just like more or less like I'm because I'm an Igbo girl. I'm like my tribe is different from, so me, I'm just like an outsider. I just feel like an outsider as at that time because I just started knowing them newly. So after everything, the road to the station they were taking us to, we were asking them, please, where are you taking? Because we're inside, you know, we're inside, they packed all of us inside their bus, and they were just telling us, shut up there. But if you, I then I started the live video again inside the bus, you understand? So I saw people were commenting, please, please, where are they taking you people to? Where are they taking you people to? So all of us were not asking, oh, please, the officers, where is the station? Everybody started fighting them again, you understand? So that was how we continued again until my phone was on 2%. I had to off the live video. By then, I think the views already gotten to like 40,000. Blogs were texting me, telling me, oh, please, these other people, like different, different people, all these celebs were texting me, influencers, different people, but because my phone was low and again, I couldn't be chatting, they would seize my phone, they would know that something, you understand? They would know that I'm doing video or something. So I had to be hiding the phone from them. So I cut the live video. When we got to the station, they assembled all of us. They told us to enter inside. So while we were entering inside, those police now carry, those NDLEA, they now carry gun. They now hit me at the back of my neck. Ma, do you know that till now I still feel pain at the back of my neck because of that gun that they hit me on my neck? You understand? So immediately they hit me that gun, Mohbad and my C now rushed the person that hit me the gun. They rushed to him. Why you go to beat woman? Why you go to beat woman? Start fighting him. They started hitting them gun again. Then those people, and they're not fighting physical. Maybe because they know that my C and Mo, they are strong kind of. So they use gun to be hitting them, like gun, head of gun, oh, not even the, not small, small hit, or like hits that this thing will reset your whole memory. Do you understand? So they hit them the gun again. My C now fainted in that NDLEA office. They now said, if you want die, make you die. They threw him outside, like they threw his body. You know, he has fainted already. They just threw his body outside there. They now left him there and dumped him. They said, if you die, we go bury you. You understand? So Mohbad was just sitting down and
Somebody said, I used to live in Osapa, London for 18 years. Ó ní Abba, ibi tí Àṣànà sọ pé òun rá dé yẹn, they said it's very, very far. Àṣànà, make it make sense. She crawled like a crocodile.
looking, and he was very sad. He was very, very sad. He was telling me sorry, sorry. But I should come and sit down beside. So all of us, we shall sat down. And I begged him that you should please give me water that I wanted to pour on the person that fainted his head. So they gave me water. I poured on my sis head. He got like later got better. One woman, one of the officers now helped me. We now brought him inside back and then he sat down. So while we were all talking, and mind you, ma, Mohbad has show in Dubai the next day. And that day was already 4 a.m., like 4 a.m. Like all these things were happening between the hours of 2 to like 4. So that time was already like 4 a.m. or 3:30 a.m. in the morning.
You can't hear me, Ke.
That's early in the morning. So that means the next day, not early, not that day that they have, Mohbad has the show in Dubai, the next day. So when Now got inside back.
God, we don't dey travel everywhere.
All of us were talking to ourselves like, everybody calm down, calm down, you understand? So because of the show now, they released Mohbad that particular night. Us to the station, Mohbad's car too, they brought Mohbad's car too to the station. We saw them like this, carry cups of Igbo, put inside our car, and said we're the one that have it.
Ṣé gbọ́? Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ó ní when they brought Mohbad's car to the station, ó láwọn rí wọn báyìí, wọ́n gbé igbó. Mi ìdẹ̀rò bí igbó nìkan ni. Ó ní wọ́n, you can't hear me kẹ̀. Please confirm YouTube. You can't hear me. So how am I going? Báwo ni màá ṣe refresh yẹn? How am I gonna refresh it? YouTube, please confirm. Can you hear me now? Somebody said I'm hearing. Eh. YouTube, you can hear me. Okay. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní wọ́n gbé igbó, wọ́n gbé sínú mọ́tò àwọn. Ṣé ti rí pé wọ́n fẹ́ set Mohbad up ni? Wọ́n gbé igbó, wọ́n gbé sínú mọ́tò Mohbad. Ẹ jẹ́ kí n sún sẹ́yìn díẹ̀ kẹ́ tún gbọ́ dáadáa. Mi ní interrupt yín. Kí ni Mohbad ṣe fọ́mọ yìí tó tó yìí? Kí ni Mohbad ṣe fún ọmọ yìí tó tó yìí? Ẹ jẹ́ kí n sún sẹ́yìn kẹ́ tún gbọ́.
Our car and said we're the one that have it because they've not put inside our car.
Ẹ̀dùn bọ̀. Ẹ̀dùn bọ̀.
And mind you, ma, Mohbad has show in Dubai the next day. And that day was already 4 a.m., like 4 a.m. Like all these things were happening between the hours of 2 to like 4. So that time was already like 4 a.m. or 3:30 a.m. in the morning. That's early in the morning. So that means the next day, not early, not that day that they have Mohbad has the show in Dubai, the next day. So when my sister got inside back, all of us were talking to ourselves like, everybody calm down, calm down, you understand?
Ẹ máa gbọ́ o.
So because of the show now, they released Mohbad that particular night. Ma, you know, they when they brought us to the station, Mohbad's car too, they brought Mohbad's car too to the station. We saw them like this, carry cups of Igbo, put inside our car, and said we're the one that have it because they've not seen anything to rob us with. And they, you know, calls were already, they were already calling NDLEA. They were already scared. They knew that the thing has gone viral. Everybody has already known that, oh, they have issues, the Marlians have issues. So they wanted to, like, if you come and say that they did not see us with anything, there's a problem. Do you understand? So they have to plant that thing in our car. We saw them. It's not even that we saw them like this, carry the Igbo and put inside Mohbad's car. And man, remember I told you that when we were in the house, we wanted to go and buy smoke. It was smoke Mohbad and my wanted to go and buy before they now called us while on the road that NDLEA was in the house. So 4 cups of how did 4 cups of smoke get into the car? Do you understand? But we already understand what they were doing, so we just kept quiet. Like we shall entered inside cell. Shall they've not put us inside main cell, they just put us inside the normal room. Okay, so Mohbad was thirsty. He asked for water in the station. So they told him to take water because there were plenty of bottled waters on the table. They just told him take water if he wants to take. He took the water, man. He drank the water. To God and to man.
This is where it's getting interesting. This is where it's getting interesting. So, ẹ tẹ́tí sí bíbá yìí dáadáa. Ṣé ẹ pé wọ́n sọ ọ̀rọ̀ omi kan tí Àṣànà sọ pé omi tí Mohbad mu, wọ́n ti fi nǹkan sí omi yẹn ló pa, ipò omi yẹn ló affect ẹ̀, kò ń ṣomi yẹn. Àṣànà parọ́ ni. Ẹ tẹ́tí sí bíbá yìí, mo fẹ́ kẹ́ gbọ́.
And I collected this water from him and I finished.
Ẹ jẹ́ kí n sún sẹ́yìn kẹ́ tún gbọ́.
Was thirsty. He asked to take water if he wants to take. Take water if he wants. They just put us inside the normal room. Okay, so Mohbad was thirsty. He asked for water in the station. So they told him to take water because there were plenty of bottled waters on the table. They just told him take water if he wants to take. He took the water, man. He drank the water. To God and to man, I collected this water from him and I finished it. I finished the remaining water.
So tell me how Wunmi suddenly just developed, just started lying that they poisoned him in NDLEA office. If they poisoned him, that means it's me and him that they poisoned now. But there was nothing wrong with me. Okay, no problem. Let me not jump the story. Let me continue from how these things
Ṣe ti gbọ́? Àṣànà ló make up story yẹn pé omi tó mu lẹ́ndìẹ̀ wọ́n poison ẹ̀ ni. Lady ilé sọ pé báwo ló fi possible? Ó ní káṣànà make it make sense because omi tí Mohbad mu yẹn, òun náà mú. So tó bá yẹ pé poison yẹn ló ṣiṣẹ́ pẹ̀lú Mohbad, ló fi sọ Mohbad di pé ó wá jẹun tó kú, á jẹ́ pé jẹ́ kí poison yẹn affect òun náà ni. Ṣé gbogbo ilẹ̀ gbọ́? Àbí kí tún ìwà ilẹ̀ ẹ tẹ bá rí oríṣiríṣi irọ́ tí Àṣànà ń pa. Mo dábàjọ àbájọ tó ṣe easy fún tó sáré bọ́ta tó sọ pé they have killed him, wọ́n ti pa ọmọ yìí, ọmọ yìí ṣáì. Ó wá sọ pé nǹkan tó ọmọ yìí dẹ̀ mú omi yẹn o. Ẹ máa gbọ́ lọ. Kò sí bẹ́ẹ̀ o, kò sí bẹ́ẹ̀ o. Ẹ má gbàgbé pé ó ti sọ̀rọ̀ ẹ̀ di crocodile. Ó ti rá lọ, ó rá láti Ọ̀sápá London, ó rá dé Ọ̀dádá, àbí kílẹ̀ pé ó rá ni o. Kò sí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n mọ̀ pé wọ́n fún ní poison. Á mú irun wájú, á so pọ̀ mọ́ tí pàkọ́. Ẹ jẹ́ ká máa gbé lọ, ká máa gbé lọ.
happened. So after the okay, so Mohbad had to leave that night. He made sure his manager and SI, that SI, Silofe, that SI girl, they were the ones that came to bail him that night because he had show the next day in Dubai. So he left that morning, sorry, not night, morning, early in the morning, around early in the morning. So he left. So they bailed him. I think he paid them and they bailed him, and they told us not to say that they arrested him too, because of course he left that night. So basically there was no arrest. They didn't arrest him. So we were the ones that had to like substitute for Mohbad. Then they left his car. So he had to leave, and they said he cannot carry his car. Then
Exactly that.
Sorry, good morning, everybody. Someone is looking for interpretation. The lady that she's playing her audio, the girl that she's playing her audio, that one is speaking English, so she's just interpreting in Yoruba. You understand? So the person that is speaking in English is Wunmi's friend, Mohbad's widow friend. Okay, it was she's my C girlfriend, which is Mohbad's friend before. They called Maisi is the girlfriend that is exposing Wunmi. Listen.
Báwo ló ṣe mọ̀ pé Mohbad mu omi níbẹ̀ yẹn? Kò sí mbẹ̀ náà. Ṣáwọn ọlọ́pàá yẹn ló sọ fún later ni?
Please, TikTok, good morning.
I don't understand what is happening here.
Power tap, guys, as you are here. Power tap.
Báwo ló ṣe mọ̀ pé Mohbad mu omi? Because she was not there.
TikTok, power tap. Thank you very much.
Àbí Mohbad ló sọ fún ni? Okay, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
even if he's going, I can't carry his car. So his car slept in that cell. Even after they bailed us, his car was still in the cell for like after a week before we now went to go and bail it out. Do you understand?
Now, somebody said, but Mohbad, but there was a video Mohbad said it was the water they gave him that affected him.
I wanted to record.
No. Ìgbà tó ń la ìbọn mọ́ Mohbad lórí, ìbọn yẹn affect ẹ̀ psychologically. Ṣé ń gbọ́ mi?
I wanted to record the voice record.
Wọ́n ní time gbà, ẹ máa gbọ́ gbogbo ẹ̀mí báyìí, mi ìfẹ́ sọ̀rọ̀ jù. Time gbà yẹn, tẹ bá pe black fún Mohbad ní red, nǹkan tó máa accept yín nìyẹn. So nǹkan táṣànà sọ sí lẹ́nu ló believe. Ṣó ti eyín? Ẹ máa gbọ́ gbogbo ẹ̀mí báyìí. Kíní yẹn affect ẹ because number one, wọn jẹ́ kó lọ sí hospital. Wọn gbé lọ sí hospital because ìjọ́ kejì ó ní eré ní Dubai. Olórí burúkú tó pariwo "husband of my youth", wọ́n fọ́ nǹkan mọ́yàn lórí tó tó yẹn. Ẹ ẹ̀ pé nọ́ọ̀sì o, kẹrí pọ́n ti fẹ́ pa bọ̀bọ́ yìí tipẹ́. Èèyàn ń bleed lórí tó tó yẹn, ẹ ẹ̀ pé nọ́ọ̀sì. So ti wá ẹ jẹ̀ má gbàgbé pé kò ń ṣe ṣẹlẹ̀ pé wọ́n sọ́ngbà tó sọ pé ìgbà tó ní ọ̀pẹ nọ́ọ̀sì, nọ́ọ̀sì gangan sọ pé òun ò mọ ẹni tó ń jẹ́ Mohbad. Ó léèyàn pupa lòun gún lábẹ́rẹ́. Ẹ jọ, ṣé Mohbad pupa? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. No, I'm not telling you to as thank you. Oh, hallucinate. Thank you so much. Hallucination ló ń pè. I am not interfering. Somebody said pé ṣèbí Mohbad náà sọ pé wọ́n fóun ní nǹkan mu.
TikTok, please power tap as you are here.
Nǹkan tí Àṣànà jẹ́ kó believe nìyẹn.
Power tap, share the video. Pump my money gun. Thank you very much.
Ẹ jẹ́ ká máa bọ̀ lọ.
Give the host, follow the host. I will follow you back.
Mama.
Thank you.
So, sorry.
My network is not bad.
While, we're still sitting at the counter, still trying to argue with them. At that point, Wunmi now sent her face to Mohbad. Her face was bruised up, swollen, and all of that. So Mohbad was angry. Ẹ wo nǹkan tẹ́ ṣe fún ìyàwó mi, ẹ wo nǹkan tẹ́ ṣe fún girlfriend mi. Kíní kan. Mohbad started fighting them again. You understand? But we all calming down. Everybody sha. It was not like, okay, that was when him and I left. Now, I think he went to go and attend to me too because she was injured at the same time, but she escaped, you understand? So we were in the cell now. We were already entered. They gave us one room for the six of us to stay because they arrested me, Zeno Shubomi, Maisi, then two other people. One of Zeno's friend from, I think, Sokoto, or one from one outside land like that. That one was just a mistake. I think he came to work for Zeno or something, and he just ended up being a victim. They just carried him, packed him and joined us, you understand? So it was just the six of us in the cell.
Ẹ kú làákàyè. Somebody said, can you see? O mọ̀ pé Mohbad wà in trouble. Ó wá ya fọ́tò pé wọn náà ní wound. Ó wá sẹ̀dẹ̀ sí níbẹ̀ yẹn. Ṣó tún fẹ́ jẹ́ kó lọ bá wọn jà kó tún lè dán dáadáa ni? Àbí ṣó mọ̀mọ́ fẹ́ jẹ́ kí Mohbad believe pé wọ́n ṣe náà wọ́n náà lọ ṣe nà mí o, kí Mohbad má bàa suspect. Ẹ get kan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Èèyàn wà nínú ọ̀dọ̀ ọlọ́pàá, wọ́n ti nà pa, tí wọn náà dẹ̀ rí kan tó mú lọ. Ó wá ẹ̀ṣẹ̀ ya fọ́tò pé ìwọ náà ní wound, ó wá send ẹ̀ sí. That girl, mo sọ fún yín pé kú tó pa Mohbad, it was all pre-planned, all premeditated ni. Ó dẹ̀ wọlé. Nǹkan tọ́mọ yẹn ṣe ń tẹnumọ́ lójoojúmọ́ nìyẹn, wọ́n fẹ́ pa mí o. Nǹkan tó lè mú èèyàn lọ sọ́dọ̀ ọlọ́pàá pé tó lọ fẹjọ́ sùn pé wọ́n fẹ́ pa òun o, á ti ní nǹkan tó rí. Ẹ jẹ́ ká máa play ẹ̀ lọ.
So the next day, while we were always fighting them, but the next day they already calmed down. They came to meet us. What do you people want to eat? We said, get out. We don't want your food, blah, blah, blah. They said, they called us, their Oga called us inside their office and they told us that, do you know that the video we made has gone viral, that that's why they did not release us, that if we did not make that video, we would have gone home last night. Now we can't go home, blah, blah. And they told us, they said because they collected bribe for Mohbad to come outside. So because of the bribe we collected, they told us that we must not tell, like say that Mohbad was arrested. And in all honesty, Mohbad was not arrested. He just followed. They just arrested, like packed all of us to the cell, but they released him that night. It was we that wrote statement that were arrested. You understand? So we wrote our statement. Those NDLEA came. They said we should write what they want us to write. Like, if you don't write it, they will slap you. They will tell you write what they want to write. It's what they will tell you to write that you write.
Wọ́n máa fi àjà àwọn èèyàn Nàìjíríà yẹn o.
You don't need to know anything. So we did everything they wanted because we saw that because we just wanted to leave. We thought we were going to leave. You understand? That night, that mid-morning, that morning rather, we thought we were going to leave, but they did not. We still argue this thing, argue this thing, argue this thing. No. At the end of the day, okay, we're in the cell and we slept there one night first. Then the next day, one of my Shubomi friend came to the cell, and because I was close to her too, she came to meet me. She said, do you know what happened? I said, what happened? She said, a video surfaced and Mohbad was saying, if any
Ẹni sùúrù náà. That is a big sense. Ẹni tó ń la ìbọn mọ́ lórí torí ẹ̀ ṣẹ̀jẹ̀. Àṣànà òpè nurse. Ẹ wá ti torí egbò kékeré, ṣe rántí pé egbò kékeré tó ṣòwò yẹn lọ sọ pé torí ẹ̀ làwọn ṣe pé nurse. Àṣànà, make it make sense. Wọ́n fọ́ ìbọn tí orí yàn ń ṣẹ̀jẹ̀, ẹ̀ pé nurse. Egbò kékeré, ẹ sọ pé torí egbò yẹn lẹ ṣe pé nurse. Àṣànà, àníwọ̀ ló pa ẹ gẹ̀ẹ́tì ẹ̀ ní. Egbò kékeré yẹn, ẹ pé nurse, ẹlẹ́gbò yẹn ló pa.
Ẹni tó fọ́ lórí torí ẹ̀ ṣẹ̀jẹ̀ tí ó kù, egbò yẹn dẹ̀ pa. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Anything happens to him, Naira Marley should be held accountable, responsible, you understand? We were surprised. All of us inside the cell were surprised. They said he has run mad. According to the girl, she said, Mohbad has run mad. He said, so while, you know, we're still at the counter, still trying to argue with them.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún gbọ́ mi gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ dáadáa.
At that point, Wunmi now sent her face to Mohbad. Her face was bruised up, swollen, and all of that. So Mohbad was angry. Ẹ wo nǹkan tẹ́ ṣe fún ìyàwó mi, ẹ wo nǹkan tẹ́ ṣe fún girlfriend mi. Kíní kan. Mohbad started fighting them again. You understand? But all calming down, everybody sha. It was not like, okay, that was when him and Alex, now, I think he went to go and attend to Wunmi too because she was injured at the same time, but she escaped, you understand? So we were in the cell now. We were already entered. They gave us one room for the six of us to stay because they arrested me, Zeno Shubomi, Maisi, then two other people. One of Zeno's friend from, I think, Sokoto, or one from one outside land like that. That one was just a mistake. I think he came to work for Zeno or something, and he just ended up being a victim. They just carried him, packed him, and joined us. You understand? So it was just the six of us in the cell. So the next day, while we were always fighting them, but the next day they already calmed down. They came to meet us. What do you people want to eat? We said, get out. We don't want your food, blah, blah, blah. They said, they called us, their Oga called us inside their office and they told us that, do you know that the video we made has gone viral, that that's why they did not release us, that if we did not make that video, we would have gone home last night. Now we can't go home, blah, blah. And they told us, they said because they collected bribe for Mohbad to come outside. So because of the bribe we collected, they told us that we must not tell, like say that Mohbad was arrested. And in all honesty, Mohbad was not arrested. He just followed. They just arrested, like packed all of us to the cell, but they released him that night. It was we that wrote statement that were arrested. You understand? So we wrote our statement. Those NDLEA came, they said we should write what they want us to write. Like, if you don't write it, they will slap you. They will tell you, write what they want to write. It's what they told you, tell you to write that you write. They don't want to know anything. So we did everything they wanted because we saw that, because we just wanted to leave. We thought we were going to leave. You understand? That night, that mid-morning, that morning rather, we thought we were going to leave, but they did not. We still argue this thing, argue this thing, argue this thing. No. At the end of the day, okay, we're in the cell and we're there for, we slept there one night first. Then the next day, one of my Shubomi friend came to the cell, and because I was close to her too, she came to meet me. She said, do you know what happened? I said, what happened? She said, a video surfaced and Mohbad was saying if anything happens to him, Naira Marley should be held accountable, responsible, you understand? We were surprised. All of us inside the cell were surprised. They said he has run mad. According to the girl, she said, Mohbad has run mad. He said, because in all honesty, we all know in Marlian house that Mohbad and Naira does not even have one single issue. I'm not lying. I'm not saying because Mohbad is dead and my Naira is alive. As at that time, I will tell you in all honesty that me and Naira said we're not even, it's just good afternoon, sir. If I see him, I just say good afternoon, sir. I just pass. I don't have any personal relationship with him. We don't converse like that. You understand? Even if sometimes we can just be playing game, everybody will be playing game together. Naira will just join us. You understand? But then it doesn't mean that I would say he's we're close or something. You understand? It was just okay. He knows me. I know him. Marlian house. This person is Marlian. Is Mohbad's friend. You understand?
Guys, power tap, power tap on TikTok, power tap, guys.
That was how we were living our lives then. So yeah, it was not like her. Naira wants to kill him. How? You know, so when they cell, all of us, we just, Mohbad just left us here yesterday. How did it happen? Like, how did he run mad? Do you know that immediately, I am not lying to you, ma. Zeno started crying in the cell. My sister started crying. Me too, I was crying. Like three of us like that were crying. Yeah, Shubomi was trying to tell Zeno it's okay because at that time she was her boy, Zeno's boyfriend. So she was petting her man now.
Did you get what happened there? Ṣé get kan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Mohbad went back home. He made a video. Ṣẹ̀wẹ̀ pélé tó lọ, Àṣànà wà ń bẹ̀. Fídíò yẹn ló jù síta pé tóun bá kú, kó mú Naira Marley. Naira Marley tí ò bàjà. Ẹ get Nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin ṣá. So who, ta ló sọ fún pé probably bíyá Àṣànà sọ fún pé Naira Marley ló set ẹ̀ up. Ẹgẹ́ nǹkan tí mo sọ mẹ́yẹn. Oní tóun bá kú. Meanwhile, kò ṣe fídíò yẹn o kó tó kúrò lé o, but immediately tó padà sọ́dọ̀ ọmọ yẹn. So that video was also ó fi sílẹ̀ in case tó, oh my God, ó ti ń yé mi sìn. Ó ti ń yé mi sìn. So definitely bíyá kò mọ̀ ẹ́ pé Mohbad yìí máa ṣe tiẹ̀ náà. Èyí tí Mohbad lè ṣe fóun yẹn, ṣọyẹ yìí kò mọ̀ ẹ́ pé ó máa jáde síta. Wọ́n jù síta ni. Ẹ get kan tó ṣẹlẹ̀ ṣá. So wọ́n ti premeditate ikú Mohbad. Ó rí opportunity, ó jẹ́ kí Mohbad ṣe fídíò. Ó di fídíò yẹn mú títí di tí Mohbad fi kú, ó wá jù síta. Ẹ tí gbọ́ nǹkan kan ṣe, ẹ máa gbọ́ lọ. Because wọ́n náà lọ mú Zino lé, Naira Marley, Mohbad ò sílé, ó sáré padà. Tí ìkọ̀kọ̀ bá ń ṣẹlẹ̀ láàrin wọn, kò ní sáré padà kó fẹ́ lọ gbèjà Zino. Ṣèbẹ́ gbọ́ first video tá play jọ yẹn, ó ní my brother, they must not take him away, they must not take him away, my brother. Ah, Naira Marley is not home, they must not take him away. Ó ṣe wá jẹ́ pé òun ló máa lọ ṣe fídíò pé tóun bá kú o, ọmọ Naira Marley. Oh my God, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
That it's okay now, Mohbad will be fine. I'm not like, man, if you see the way Zino was crying that day, you would think it's his blood brother that they told him has run mad. He was crying. We're all just trying to console ourselves. We're talking to ourselves that what's happening? Like, what do we need to do? Like, what's the problem? You understand? Everybody is confused. So those NDLEA people, they were now soft with us. They were very, very soft. So, okay. After that night, okay, yes, okay, in the cell, I called Wunmi on the phone because I begged the Oga that
Ṣé rí, ẹ máa ń ṣe nǹkan kan tó máa ń bí mi nínú. Maybe you people don't know me. I'm being practical here, please. Ṣé nǹkan tó lórí burúkú Ṣẹpẹtẹ́rì sọ fún yín lè ń tẹ̀lé ni? I want you to prove it to me. I'm not gonna talk. Prove it to me that Naira Marley is not innocent. Because you are telling me I'm siding Naira Marley. Hell no. Ó dàbí ìgbà tí Elégùṣì ṣẹlẹ̀ náà ni. Ẹ lọ wo gbogbo videos mi. Mo ní I'm not gonna mention Elégùṣì's name until tí n bá rí evidence. Àbí immediately ni lọ́yà Yaba Neg. Ó lóun bá wọn spending sọ̀rọ̀, wọ́n sọ báyìí báyìí, wọ́n dárúkọ ẹ̀. Àbí èmi náà dẹ̀ ti ráwọn nǹkan kan tí mo ti rí and I started mentioning his name. Nǹkan tẹ́ ẹ̀ bá rí ẹ bá sọ bẹ́ẹ̀ tí mo máa gbé rúmọ̀ olórí burúkú kiri nìyẹn. Naira Marley is not innocent. Ṣojú yín ló ṣe nà. Ṣojú yín ló ṣe nà. I need an evidence. Sam Larry ni mo rí tó nà. Sam Larry ni mo rí tó nà. Gbogbo nǹkan tẹ́ ń gbé síta, àìtí ní Sam Naira Marley tó gbọ́wọ́ báyìí tó nà. So why are you making it look like Sam Larry, Sam Larry ni? I am not gonna say that until tí bá evidence. Ẹ ṣe wicked báyìí ná. Ṣe gbàdúrà kẹ́ bímọ kọ́ máa parọ́ mọ́ ni? Nǹkan tí Ṣẹpẹtẹ́rì sáré bọ̀tà wá sọ nìyẹn. Just because òun àti Sam Larry, òun àti Naira Marley wọ́n ti dóra wọn, ó ti dó ìyá, ó ti dó ọmọ. Ó lè wá bó ṣe máa fìyà jẹ. I am not gonna be a party to that. I don't, èmi ò ṣe blogger olórí burúkú bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí bá rí ni màá wá sọ fún yín. Bí ṣe wà báyìí, mi tí ì rí pé Sam Larry, Naira Marley wà mẹ́. Ẹ dẹ̀ máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lọ. Kẹ́rí bí ọmọ olórí burúkú ṣe manipulate gbogbo wọn. Ó manipulate everybody. Gbogbo ẹ̀ lè máa gbọ́ bí báyìí. Ẹ máa gbọ́.
Because I was crying now. So they saw that all of us were down, and now one of our persons, they said something is wrong with him. So they just pitied us. I begged them. I told them that please, you people should need to give me my phone. Because as at that time, me, I was very, very close to Mohbad. I will not lie to you. We're just like brothers and sisters. So it was just like I was just, my system just disorganized. I just needed to speak to them at that point. So I begged them. They gave me phone to talk to Mohbad. Sorry, to call, talk to who I want.
I will continue saying it to you people. Ṣé ń gbọ́ mi? Ikú tó pa Mohbad, ikú àlè wà ń bẹ̀ lóòótọ́, ikú egbògi olóró dẹ̀ wà ń bẹ̀. Ṣóyè yín? Naira Marley dẹ̀ kọ́ ló lè gbògi olóró yẹn, ẹni tó lè gbògi olóró mọ́ra ẹ̀. Ó gbé gbògi olóró, mo ti sọ fún yín rí. Àṣànà dẹ̀ sọ fún pé káwọn gbé owó, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àṣànà náà lọ tún wọ́n sínú ayé ẹ̀ kó tún lọ pa. Àbí kò tí mo sọ yẹ yín? Nǹkan tí Naira Marley sọ, nǹkan tí Sam Larry ṣe ń nà kiri nìyẹn. No, ẹ jẹ́ ká máa lo common sense wa tá bá ń gbọ́rọ̀ náà. Wọ́n ní kí ló dé tí Sam Larry tó ṣe ń nà Mohbad kiri? Ó ló jẹ́ òun ní 2 million. Mohbad tó sọ pé ó ra mọ́tò 20 something million kó tó kúrò lé Naira Marley, ó wá jẹ́ ní 2 million ló ṣe fẹ́ pa. Ó jẹ́ ní 2 million. Ah, ẹ jẹ́ ká máa, èmi ṣẹ́rí yàtọ̀ sí pé àwọn èèyàn ń rojọ́, èmi máa, I'm a very deep thinker. Ó ti show pé there is more to it now. Sam Larry ò mọ́rọ́ pa ni. Ó ní sọ pé kó wá lọ kọrin nítòkú màmá ẹ̀. Ó fún 2 million, kò wá dá 2 million ẹ padà, ìtorí ẹ̀ ló ṣe ń nà kiri. Ṣé Mohbad tó fún olórí burúkú ẹlẹ́nu bí ẹnu pẹ́pẹ́yẹ Bella Shmurda ní 2 million jọ birthday, àbí Mohbad tó bá ya pépà fáwọn ọ̀rẹ́ ẹ̀, àwa jẹ Sam Larry 2 million? Ah ah, make it make sense. Àwa jẹ 2 million, àwa máa jẹ́ kọ́ máa nà òun kiri. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
To talk to. So I called Wunmi straight. I said, hello, Wunmi, what's happening? She said, ah, Domi. This was how she was sounding. Ah, Domi, Domi, they've robbed me, oh. They lied on me. They say it's me that do Mohbad, oh. They say it's family. Everybody say it's me that is doing him, oh. Everybody say, I said, calm down. What's happening?
Ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́ bẹ́ẹ̀, mo ń bọ̀.
What he said, ah, Mohbad said they want to give me to give me the problem. You understand? What? Everybody is confused. So those NDLEA people, they were now soft with us. They were very, very soft. So, okay. After that night,
Somebody said Naira Marley, they are all the same, pé kí n má side Naira Marley. Ó dàbí ẹ̀gbọ́n kan tí mo sọ yìí. Ẹ̀gbọ́n kan tí mo sọ yìí. Bàbá Mohbad God said, and I quote, ó ní Naira Marley fi àjùlọ wọn ọmọ òun ní, ṣùgbọ́n Naira Marley kan ló pa ọmọ òun, which all of you watching me, you do it as well. Tẹ́ bá gba ọmọ ọ̀dọ̀ ẹ̀ ń ọmọ ọ̀dọ̀ yín. Tí ọmọ ibi iṣẹ́ kan bá kúrò lọ́dọ̀ yín sìn, ẹ fàyè ní lára. Bàbá said it. Bàbá ní, ṣé bàbá sọ fún yín, ó níjọ́ kan wọ́n ń jà, wọ́n wá pe òun gan pé wọ́n ń na ọmọ òun. Àbí ìjà ọ̀gá sọ́mọ ni. Mohbad náà tó wò sùsùsùsù tó fi bí tó ti ń kọrin Kírísítẹ́nì sílẹ̀, ìwọ ọmọ tó wá láti ilé onígbàgbọ́ tó sọ pé nínú ilé ibi tó ti ń ta gbó ló ti fẹ́ lọ kọrin, nǹkan tó jẹ́ báyìí kò rìnà. Abẹ́ ẹ̀gbọ́n ni, ṣe gbọ́ mi ṣá? Bàbá gangan sọ, bàbá tó bí ọmọ ẹ̀, ó ní Naira Marley kan ló pa ọmọ òun, torí mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ máa tag nǹkan méjì ló ń ṣẹlẹ̀ ń sìn. Ṣé ń gbọ́ mi? Báwo ni ẹ ṣe fẹ́ mú ikú mọ̀ pé wọ́n na Mohbad? Make it make sense. Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Wọ́n lọ pààyàn, ẹ mú wọn pọ́ ọ̀nà àwọn tó fọ́ lórí gan, ẹ jẹ́ ká drag wọn. Bàbá yẹn sọ pé ìjà ọ̀gá àtọmọṣẹ́ níjà tí Naira Marley àtọmọ òun máa ń jà. Ó ní ṣùgbọ́n Naira Marley kọ́ ló pa ọmọ òun. Ẹ ṣàfẹ́jẹ́ kí bàbá yẹn sọ pé Naira Marley ló pa. Ẹni Naira Marley mú life ẹ̀ miserable, ṣẹ́ wà ń bẹ̀? Ìyá Mohbad kọ́kọ́ sọ pé ojoojúmọ́ Monday to Sunday lòun àtàṣàná máa ń jà. Wọ́n lọ́ṣàná bàjá ń tọkọ, ó fẹ́ fò láti ibi window sọ̀kalẹ̀, ó lóun fẹ́ para òun. Gbogbo wa la gbọ́ nínú voice Naira Marley tó ti interview ẹ̀. Ó ló sọ pé ọ̀rọ̀ family òun ló affect òun. Òun ní kó sọ fún daddy àbí kó bóun sọ.
Sorry, ó lóun ní kó kúrò nínú ilé family ẹ̀ tó bá yẹ pé àwọn ló fẹ́ ló ń affect ẹ̀. God bless you, my darling brother. Naira Marley has a nonchalant attitude. He's a boy with a little word. Ṣé ń gbọ́ mi? Òun ló fẹ́ kó bàbá ẹ̀. Òun ló fẹ́ kó bàbá ẹ̀. Káléyàn bíi Sam Larry ni a ti sọ̀rọ̀. Àbẹ́ gbọ́ mi? Káléyàn bíi Prime Boy ni a ti mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká ní sùúrù, ṣe wọ́n ti ń bọ̀ ní court. Gbogbo wọn ń bọ̀ ní court now. Gbogbo wọn ń bọ̀ ní court. God bless you. Wọ́n bully ẹ̀, wọ́n nà, wọ́n fọ́ ìbọn mọ́ lórí, kò pa. Kóòtù kékeré yẹn ló wá pa. Ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Àṣànà, bẹ̀rù Ọlọ́run. Àṣànà, bẹ̀rù Ọlọ́run.